Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mummy NGO.
And of course,
Ṣé iná ti ní NGO ní? Ah.
Whatever the case may be, we will heave a sigh of relief
Mummy Allspice, ẹ̀yin náà ti ní NGO.
when justice will be served eventually.
Ó ti dáa.
Please power tap, let's get to 9, 10,000, then we'll start fully. And while you are power tapping, ẹ wò wàhálà tí mo ṣe ń bọ̀. You have to encourage me. When you see somebody, when you feel like, oh, even if you don't understand what I'm doing, if you feel proud of what I'm doing, encourage me with gifts so that people can know, ah, Yomi is doing something to safeguard the struggle.
NGO
What I am doing is to preserve and safeguard the struggle. So I'm not just fighting for justice on Mohbad. I'm also fighting against those that want to truncate it, that want to thwart it, that want to make you go into mental trauma like, God of Nazareth, is it because people have got rights to expression, rights to say whatever they like on social media?
Everybody is NGO, yes,
Now they are beginning to take this whole justice for Mohbad down the drain again. So it's a double-edged sword war, fighting these terrible two-faced criminals, pretending, acting like they care for justice for Mohbad, but of course they are in for business and they are in to keep the young guy perpetually in the mortuary while they are going to be gallivanting around because they have very stained and terrible records. And trust me, we will smoke them out, all of them. We will get justice, and justice is going to be served. They have nothing to do, they have nothing to contribute, nothing is coming their way, but they will force anything. And then they will be going straight to attack a legitimate, certified, approved human rights organization when they are not even in that wọn síbẹ̀ rárá. Ìjọba ò tiẹ̀ mọ̀ wọ́n exist, wọn ò tiẹ̀ tí accept wọn, align pẹ̀lú wọn, and they are doing it, and that is one of those criminal behaviors that they actually put up and that we must put away. I'm going to be starting with this particular stuff.
Tẹ́mi ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ sáré sọ nǹkan kan náà kí n tó gbàgbé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ nǹkan kan kí n tó gbàgbé. Ẹ jọ̀ọ́, kí n tó gbàgbé, ẹ jọ̀ọ́. There is one woman, wọ́n ń pè wọ́n ní tán ní wọ́n ń gbé ní Libya. Woman kan tán náà ń gbé ní Libya ní lọ́dọ̀ olórí ẹbí, tán lọ sí ọ̀dọ̀ olórí ẹbí yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ orúkọ wọn sí bíbà tán ń gbé ní Libya. Ẹ jọ̀ọ́, kíní wa gangan, justice ni woman yẹn o, tó ń gbé ní Libya. Wọ́n dẹ̀ máa ń participate dáadáa. Ẹ jọ̀ọ́, kí lórúkọ woman yẹn ná tó ń gbé ní Libya, tán náà fẹ́ kúrò ní Libya? Yes, Ojo Ganiyat. Ẹ jọ̀ọ́, tó rọ lẹ́ bá mi kànfí wèrè ṣe ẹ nìkan yìí kànfí wèrè. Ojo Ganiyat, ẹ jọ̀ọ́, ẹ bá wa assist woman yẹn. Ẹ jọ̀ọ́, woman yẹn ó wà, ó ń ṣe justice gan. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ bá wa assist woman yẹn. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, bóyá woman yẹn máa padà sílé ni o, ó possible pé kó padà sílé. True justice fighter gangan ni woman yẹn o. Wọ́n máa ń participate gan. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, aláyọ̀ nínú ẹ ṣe máa thank you. Ẹ jọ̀ọ́, ẹ bá wa assist woman yẹn, ẹ jọ̀ọ́, financially. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣe gbọ́? Did I have her details? Bóyá màá bí. Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá wa assist ẹ. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, wọ́n ní ọmọ wọn ń suffer ńlé. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, tó rọ lọ, ẹ ṣé.
General of Police, Zone 2 Command, Onikan, Lagos. Dear Sir, petition against Damilare Ibrahim Koleosho, also known as King White, for conduct likely
Mo máa sọ later, máa tún sọ later.
And criminal defamation, slander of my character and the integrity of my person. Ìyẹn ṣì ń da, ẹ máa gbọ́ o. The above subject matter and our petition of 2nd January 2024 refers, please. We are a registered non-governmental organization, NGO, duly registered And incorporated under the Corporate and Allied Matters Act 2020 as amended of number 2. He mentioned his address, blah, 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 blah. And it is our resolution that we make the formal petition to your office as follow. Now, look at it. We are a registered non-governmental organization. This is fraud. And this is a total lie. Larry Omodia Foundation for Justice Reform was never registered, was never approved, and was never given any go-ahead to function as an NGO in Nigeria. Now, he wrote to the AIG. I don't know if you guys can see it. He wrote to the AIG. Mi ò bóyá ẹ lè rí báyìí. Can you guys see? Ṣé lè rí? Ṣé rí báyìí? He wrote to the AIG. That's the stamp of the AIG.
Àti bẹ́ẹ̀ gan lẹ́ẹ̀kan ti só mọ́lẹ̀.
Acting as if the government have approved him and he has the mandate of the CAC to function as an NGO in Nigeria. I am telling you for free, it is a total lie. It is not right. He lied. He was never, the only thing he had to show was the name search. When you want to register a company, you will be asked to put one or two names. Ẹ fi orúkọ méjì sí, wọ́n á ní kó search machine abẹ́ wo, NGO abẹ́ wo, CAC àwò èyí tí ọ̀hún bá tí lò rí, wọ́n á ní o lè lórúkọ ẹni báyìí, o lè lórúkọ báyìí báyìí, and that way they will now ask you, go and start your registration process. That the fact that you even start your registration process does not mean that you have been approved. Does not mean you have been approved. And by so doing, it means that when you start your registration process, they would have to vet, you pay, they will vet your board of trustees, because NGO falls under incorporated trustees. Not knowing that this man looking for Sakamaje, looking for this, is the real Sakamaje. In fact, the authentic Patapupa is Larry Omodia. Number one certified Patapupa, Larry Omodia Foundation. He is a total fraud. He is a lie. He has not been approved. And he began to function as an approved, licensed, certified NGO in Nigeria. He even went to court with the same name and foundation name and claim he has been duly certified. And the judge believed him. Can you guys hear me? Is anything wrong with the network?
We can hear you, we can hear you. Continue.
So, Mr. Larry Omodia, he has been warned by the top police chief, desist from using the name, that foundation name, to operate, engage anybody. It is a criminal offense.
Ṣé kò yẹ kán tì mọ́lẹ̀?
You will burn your fingers.
Ibẹ̀ ẹlẹ́ẹ̀kan ti tì mọ́lẹ̀.
And until anybody brings anything forward against you, I am meant to arrest you and detain you now. But I don't want you to look like I am biased. But if there is a complaint against you, trust me, and that was when I said, "Sir, there is actually a complaint against you." And I'm going to be seeing the AIG to actually lodge a complaint against him. And that is what I'm going to be doing.
But one thing in Nigeria, ṣé àwọn ọlọ́pàá yẹn wọ́n ní system tó máa fi enter orúkọ wọn tó máa lọ yọ ní CAC pé ilé wà duly registered?
But I can tell you guys for free. Ọ̀nà tó bá ti ṣẹjọ́ pọ̀. Today, I have been to the EFCC office.
Ṣé wọn kì í lo kọ̀ǹpútà ní àgọ́ ọlọ́pàá ni?
And as soon as the case is assigned, bó Ṣe ń ṣe ẹjọ́ tán ní ọ̀dọ̀ AIG, Assistant Inspector General of Police, ó máa ṣẹjọ́ EFCC. And of course, tomorrow we'll be touching down and getting the CAC, Corporate Affairs Commission, kọ́tì kọ́kọ́ bá wa wá kọ́sẹ̀ṣì fún àmọ́ kókó sí ọkọ́ bẹ́ẹ̀, but a máa ti àwọn yẹn ó yẹ wò Ẹ wo tó ti ṣe pẹ̀lú orúkọ báyìí ṣẹ́yìn lẹ fún l'approval.
I want to check it online.
Èsì táwọn bá fún wa is going to be what is going to be used in court, and then we are instituting a civil suit case mi lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn lọ́ọ̀yà mi, they are going to court against him for defaming me, for attacking me severally, for lying against me severally, for subjecting me to cyberbullying. I have warned him severally, I have cautioned him severally, but unfortunately, wọ́n rí pé ó dàbí pé Yomi yẹn, àwọn wà same level, ẹni táwọn lè ṣọwọ́ lára ẹni, ẹni tí ò jẹ́ nǹkan kan ní. Well, it is time for me to say, you know what, don't try that nonsense. Èmi ni mo fún ní nọ́mbà IPO nígbà tó ní kò sí warrant of arrest o, kò sí kankan against me. Mo ní I don't see the reason why I be lying or be shouting that, but if you think it does not exist, no problem. You have been shouting and you are giving me ultimatum. A non-personal grantor, an illegal NGO, òun fún original authentic NGO, non-governmental organization, òun fún wa ní ultimatum. At the end of the day, I said, take the number, go there, and then he went it. So and he fell into the ambush. Simple. And that is where I told him, go. Ẹjọ́ máa lọ, but you are going to come back. And we're going to be having a serious case. Because it's simple. Ayé kò gbà until tó bá dájọ́ ló máa tó èmi ò dẹ̀ ń bẹ̀rẹ̀ kan and I don't finish it.
Ẹ já lọ wo ẹ já lọ wo Larry Ọmọjà ní CAC.
But of course, I don't think he will have a chance to even establish a company.
Ẹ já wo Larry Ọmọdíà ní CAC.
I doubt it.
Ẹ já check, mo ti check.
Finishing lélẹ̀.
Ń bọ̀.
Fẹ́ bá ń gbọ́ finishing, tó bá ní pé mò ń parọ́ àbí mò ń lẹ́nu. We start, but he has been warned. Ẹ sọ tó bá tẹ́mi ẹ̀ bá gbé kó ṣe fídíò sí kó sọ pé I CEO or I am the convener Larry Omodia Foundation, kó ṣe lé ní báyìí.
Ṣé ẹ ti rí? CAC lélẹ́yìí o. CAC, this is CAC.
Capture ẹ̀ pẹ̀lú date.
Larry Omodia Foundation for Justice Reform.
So you guys can see what will happen to you.
Not yet assigned.
These are bunch of criminals.
Status.
How can you be that criminally minded and want to fight justice?
Registration.
And then you question my own character.
Inactive.
That's why he was jumping When you throw mud at others, you hurt yourself eventually.
Inactive. Gbogbo ẹ̀ inactive ni. Larry Ọmọdíà, ṣe ti rí? Inactive. Now ẹ jẹ́ ká lọ wo, ẹ já lọ wá Yọ̀mí.
You are coming here to say, this, that, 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 that.
Kí lorúkọ Yọ̀mí yẹn ná?
Kíní kan ṣe kíní kan.
Ẹ já lọ wá kí ló break the silence.
Now, ask yourself, Knowing fully well that you are not registered, that you've never even submitted your board of trustees, you have never been told it is approved, nothing was returned back, you have not even been quoted, no CAC name.
Break Break
You went about to say, we are a registered non-governmental organization, duly registered and incorporated.
silence Silence. Ṣé Break the Silence Foundation ni?
He said it to AIG.
Ṣé break the is it Break the Silence Foundation?
Larry Omodia Foundation is duly registered and incorporated.
Ṣé Break the Silence Foundation àbí?
Ó tún Under the and Matters Act 2020.
Is it Break the Silence Foundation?
Ẹ jọ̀ọ́, ask him where.
Yeah, okay, Foundation.
Everything about the man is fraud, and that is why immediately tí bàbá Mohbad ti mọ̀, he took to his heels.
Gbólógbé mi lọ. Ah, gbólógbé mi lọ. Nine.
Ìdọ̀tí tí òun yẹn ṣe ló jẹ́ kí bàbá yẹn kọ́ fúnra wa ní gap, thinking we are on the same page. Ìdọ̀tí tó ń ṣe yẹn ló jẹ́ kí bàbá yẹn wá pé gẹ́ǹgà tán fún Yomi. Èun náà ti gbé foundation wá, èun náà ti gbé foundation wá.
Break the Silence Foundation. Let's check. Break the Silence Foundation.
Inactive registration, inactive kẹ̀. CAC 2018 registration inactive. Ṣé òun lè lè ṣá?
AIG can now
Ṣé kí n kọ orúkọ ẹ̀ síwájú ẹ̀?
I've asked this person to do this now.
Ṣé kí n kọ orúkọ ẹ̀ síwájú ẹ̀ ni? Ṣé kí n kọ Yomi Fábíyì sí?
And then ló bá di robo robo scare, ta ló fẹ́ withdraw case tó wà ní court against Damola?
Inactive. Ṣé kí n kọ Yomi Fábíyì síwájú ẹ̀ ni?
So March 19 trial begins on that angle. Wọ́n á mọ̀ lára, but of course that is not even the case.
Fábíyì. Bóyá mi ò wo dáadáa ní ṣá.
Other side ibi. This side, we're dealing with the fraud, we are dealing with homicide confession, we are dealing with the video evidence.
Ẹ já wò ná.
So ó yàtọ̀ sí ohun tó ń ṣe ní court ní ọgbà.
Kí ló gbé?
So those people on the other side that are deceiving saying, "Oh, ẹ jẹ́ akọ lẹ́tà sí AIG àdúrà kan ṣe kinní kan," is an existing case.
Ṣé mi ò wo dáadáa ni? Search not found.
You should all know it doesn't even make sense because impersonation ni wọ́n ṣe ní ọgbà. Èmi ò sọ̀rọ̀ nípa impersonation bíi
Ṣé mi ò wo dáadáa ni?
Attempt to fraud me, homicide confession and the materials connected to the homicide.
Silence.
That is what we are dealing with at the AIG office. So it is out of place for any
Inactive ló máa gbé jáde.
To now say because they are doing Ogba case in Ogba.
Àbí kò renew ẹ ní? Because mo gbọ́ pé every year náà máa ń renew.
Clear conscience fears no accusation. Tọ́wọ́ ẹ bá mọ́ tó ṣe ohun tí ò bá tó bá pè é síbi kan, you go there.
Àbí ṣé mi ò wo dáadáa ni?
Asúnkun sínú ni.
Ṣé mi ò wo dáadáa ni?
Àwọn akẹlẹ̀bẹ̀.
Because inactive ni mo rí yìí o.
Ẹ̀rí ohun tó máa ṣẹlẹ̀.
Ok, wọ́n ní update your status.
I will be telling us the name, the name of the third person.
Wọ́n ní kó update status yẹ. Update your status.
Láti ọ̀la.
Àbí kò renew ni?
A máa fàájà gidi.
Wọ́n ní every year náà máa ń renew.
Commissioner of police that is blocking us.
Ah, wọ́n ní every year.
Tó sọ mí di witness.
Àbí gbà wo ló ti renew last?
State for good. Of course, wọn dúró de 27.
Ẹja lọ wo certificate yẹn ká mo wo date tó wà ńbẹ̀.
That 27 is going to be serious.
Ẹ já lọ wo certificate yẹn.
Don't wait until the people protest on the 27. Don't wait on these people do that rally.
Ah. Mi tẹ̀lé access kìíní ẹ̀ gan because ó ti block
The rally, they know certainly is going to be targeting on that phone.
Ó ti block mi, mi ò lè rí.
Torí òótọ́ tó wà bẹ́ẹ̀ ni pé fóònù tó wà lọ́wọ́ commissioner of ọlọ́pàá tó ń fi àdúrà suspect tó sọ di complainant tó wá sọ èmi di ṣe bàbá ti ṣe press conference, gbogbo ẹ̀ ló ti gbọ́.
Ṣé ti rí? Ó ti block mi. Ó ti block Ok, ẹja wo ilé náà.
And let's see what the new commissioner will do.
Dẹ̀ pé certificate yẹn wà bíbá nígbà kan.
Kọ́ wá lọ gbé owó burúkú yẹn nígbà owó tiẹ̀ ti tán.
Ẹja wo certificate yẹn náà.
Owó wọn ti kú wá so Ẹ lọ tún gbé owó fún commissioner ilé.
Ń bọ̀, jẹ́ n wá certificate yẹn jáde ká wo date tí wọ́n Because wọ́n ní every year.
So whether you all like it or not. Ẹ máa wo justice for
Bóyá kò dẹ̀ tí renew ẹ̀ ní.
Come close. Justice for Mohbad, is that you? Come here, come here. Justice for Mohbad, come here. Justice for Mohbad is so close.
Bo ni certificate yẹn wà ní?
Wọ́n mọ̀ bọ́lá ń ju anybody lọ. Ntọ́nà máa ṣe kò fi hàn anybody tán.
Okay, dà pọ̀
They never know. Gbogbo ẹ̀ ó ń ṣiṣẹ́ papọ̀ fún dáadáa ni. As it is now, kò sí bóyá fẹ́ rí.
Nǹkan lélẹ̀. Ń bọ̀.
Gbogbo owó tó ti gbé ní Lagos State.
Break the silence.
In fact, I can tell you for free. Don't be surprised that Panti can now start working now.
Break the silence. Bo ló wà nù?
Ẹ rí i pé in the next 3 or 5 days, Panti gan máa pè mí pé Mr. Yomi, let's double up.
Bo ni break the silence certificate yẹn wà ní?
Àwọn abẹ́rẹ́ ṣe gidi torí the new CP àmàgbé súnmọ́.
Ẹ jẹ́ wò ná.
Yeah, everybody máa jẹ́ kó mọ̀. But of course, the AIG is going to now working at the speed of light because èyí tó fẹ́ ń bọ̀ ẹ̀sìn
Okay, ó dà pé Has been duly registered
pátá gbogbo ẹni spirit Mohbad gbogbo ọlọ́pàá wa tó gbogbo ẹ̀.
in accordance Ẹ já wo date wo náà register.
Ẹ má dúró dìgbà tó máa pro tó máa Wọ́n lọ́ fẹ́ ṣe rally, ẹ má dúró dìgbà yẹn, ó lè yọ ẹ tètè ṣe.
November. Date of issue November 2018. Ṣé ẹ rí pé 2018 la rí yẹn?
Dìgbà yẹn ó lè yọ ẹ tètè ṣe.
Ṣé rí pé 2018 la rí? 2018 lélẹ̀. Date issue 2018. Ṣó ti yé yín? 2018, that means pé kò tí ì renew ẹ̀ nìyẹn. Ẹ ti understand? Kò tí ì renew ẹ̀ lóòótọ́ lóòótọ́, ó ti wà, ó wà registered, but wọ́n ní every year ni wọ́n máa ń renew ẹ̀. Wọ́n ní every year ni wọ́n máa ń renew CAC yìí.
Mo ṣàgídí, mo tàtú.
Wọ́n ní every year. Ṣé ti rí? Date issue is 2018. Náà ẹ já tún padà lọ síbẹ̀ yìí, ẹ já tún padà lọ.
Ìtọ́ ní balẹ̀ kó ṣe kí ni, kó tún padà
Wọ́n ní 2018, so that means pé kò tí ì renew ẹ̀ nìyẹn o.
Gbogbo fíìmù tó ti ṣe yẹn pẹ̀lú irú
Kò ì renew ẹ̀. Ó yẹ kó náà lọ renew ẹ̀ ni.
Yánrin tó ti ṣe yẹn.
Ó yẹ kó náà ti lọ renew ẹ̀. Kò tí ì renew ẹ̀ ló ṣe wà inactive.
Ṣe ló máa da tọwọ́ ẹ lẹ̀ ní bóyá kò kúkú ṣàdúrà, bóyá kò kúkú ṣàdúrà jẹ́ ń da tọwọ́ mi lẹ̀. That is how criminal minded they are all are. Set wọn lọ́pẹ́ blogger ẹgbẹ́ wọn tó ń ṣe fracas ẹgbẹ́ wọn lọ́pẹ́ wọn mọ̀ pé.
Yomi, lọ renew certificate ẹ̀.
Àdúrà ó máa ṣe normal. As in, ó máa
Àwọn ọlọ́pàá ìgan, so many things is wrong ní Nàìjíríà yìí. So many things ló wrong. Ṣé kò yẹ káwọn ọlọ́pàá yẹn, ṣé kò yẹ kán check orúkọ foundation yẹn? Ẹ́ nǹkan táwọn bíbá yìí tán fi gbọ́n jù wọn lọ nìyẹn. Ẹ lè gbóbe fún wọn níbo? Kí ló ń gbé jáde? Bó la tún wà yín sìn? Ẹ lè gbóbe fún wọn bíbá, wọ́n á check ẹ̀ ní.
You will be smoked out. We'll find you out.
Mo lélẹ̀ tún gbé jáde.
Ó lè jáde yẹn. Pẹ̀lú ìyàwó ẹ, gbogbo ẹ jáde, ẹ máa sọ ohun tó wà nílẹ̀. Ẹ mọ̀ lára. Ọkùnrin ní kò ń ṣobìnrin o. The third person is a man. And this person's name, they never mentioned it at all. Àmọ́ nu fídíò tó wà nu ọwọ́ kìíní yẹn, tó wà nu fóònù, tó wà command yẹn, that man is inside that phone.
Kí là ń gbé?
He is inside the phone.
Ọwọ́ tí ń rè mí jàre.
Tó wà ní police command. Gbogbo case àti gbogbo.
Ó yẹ Yomi, lọ renew certificate ẹ.
Ensure that they protect
Go and renew your certificate.
That key exhibit, that phone. All arrest Damola o, ẹ charge ẹ sí court o, let the phone stay as exhibit to preserve key evidence.
Lọ renew certificate ẹ. That is the most important thing.
Take it away from Adura.
Abájọ tí Larry fi ń sọ pé ìwọ náà ò tí ì ṣe kinní kan.
Tọ́lọ́run ọba ló máa ṣe. Bí ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ̀yin tẹ́ bá mọ Yomi, ẹ sọ fún kó lọ renew license ẹ, kó lọ renew kinní ẹ ò ṣe ti rí?
Wọ́n á fẹ́ wọ́n á báwọn òbèrè tó yìí lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, kí ló lè tó yìí?
Ṣẹ́rí. October 5 2018, ṣe ti rí?
Pé God, what is happening?
Wọ́n wá sọ fún yín pé update your status, kán lè mọ̀ bóyá ó ṣì ń exist.